Ẹ̀yin èèyàn, ṣé ẹ mọ̀ pé gbẹgẹdẹ tún gbiná lónìí náà? Àwọn ẹranko ISWAP yìí, wọ́n tún lọ kọlu àwọn ọmọléèwé. Wọ́n kó wọn o, àwọn ọmọléèwé tó lé ní 20 pẹ̀lú àwọn olùkọ́ wọn méjì, níbi tí vice principal wà pẹ̀lú wọn, ni wọ́n kó láàárọ̀ òní. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ kan ń jáde, àwọn ọmọ ológun gbègbèsẹ̀ kan, ó dẹ̀ ti so èso re. Iléèwé wo ni wọ́n ti kó àwọn ọmọ tí ń ṣe NECO lọ́wọ́lọ́wọ́? Ìpínlẹ̀ wo ló wà? Mélòó ni wọ́n kó? Mélòó làwọn ọmọ ológun ti rescue nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí? Ẹ̀yin èèyàn, mo máa ṣàlàyé fún yín. Now, ẹ má gbàgbé pé àwọn èèyàn wa tí wọ́n kó lórí ire wà ń bẹ̀. Tó bá jẹ́ pé irú ìgbésẹ̀ táwọn ọmọ ológun gbé lónìí yìí, wọ́n rí gbé ńgbà tí tàwọn tó rí ire náà ṣẹlẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé n tá à ń sọ lónìí kọ́ la mọ̀ sọ. Ṣùgbọ́n mò ń bọ̀ wá sórí yẹn láti wá yànnàná tó ṣẹlẹ̀ gan pàtó ẹ lórí àwọn ọmọléèwé tí wọ́n ń ṣe NECO lọ́wọ́ tí wọ́n jí kó. Now, ẹlẹ́ẹ̀kejì, ìròyìn kan náà tún káàkiri orí ayélujára. Ṣé sá ọlọ́mọmọ̀ jẹ́ àwọ̀ gàù níbi tá a dé yìí? Ẹ̀yin èèyàn, Ọlọ́run gbọ́, tẹ́ ẹ bá tún rẹ́ léyìí, ẹ máa wà shocked, even ẹ tún nífẹ̀ẹ́ gbàgbọ́. Now, ìkan nínú àwọn olórí bandit mọ̀ ni o, wàhálà ti dé. Ó ní gbogbo àwọn ọmọ ológun tí wọ́n rán wá pé kí wọ́n wá pa òun, kí wọ́n wá mú òun, ó ní gbogbo wọn, àwọn boys mi ni wọ́n, kí wọ́n kàn tiẹ̀ tó wá rárá, wọ́n ó ti fún mi ní info pé wọ́n ti máa ń sọ fáwọn gbogbo bí wọ́n ṣe fẹ́ sọ operation, pé wọ́n ó ti pè òun, wọ́n ó ti sọ. Ó wá ṣèlérí, ó ní ìjọba Nàìjíríà ò tí ì rí nǹkan kan. Ẹ̀yin èèyàn, tá bá sọ pé a ti finá sórí òrùlé sùn, ṣé nǹkan ò ti ṣẹlẹ̀ báyìí? Ṣe rí tẹ́ bá ó ní ìkan nínú àwọn ajàjàngbara tó lọ bá wípé kí ló dé tó kàn ń pa àwọn èèyàn, tó ń pa àwọn èèyàn? Ó wá bẹ̀rẹ̀ sí ní sọ àlàyé ọ̀rọ̀. Ibẹ̀ ló ti mẹ́nu kàn pé àwọn tí wọ́n kàn ti ẹ̀ràn wá tí wọ́n já ọmọ ológun gan, ó láwọn guys ò ní. Ṣe rí pé nǹkan dé? Ṣe rí pé nǹkan dé? Ẹ̀yin èèyàn, bó ló ṣe jẹ́? Ẹ jẹ́ kí kú ṣàlàyé ẹ̀ fún ẹ̀yin èèyàn wa dáadáa kí àlàyé yìí kó lè yé yín. Gbogbo ẹ̀yin wa pátápátá ni mo kí ní agboolé Àràbà. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin lóbìnrin, mo kí yín o. Ẹ̀yin ojú tuntun tó sì jẹ́ pé ẹ̀ṣẹ̀ ń rí kàn ní wa náà rè fúngbà àkọ́kọ́, mo kí ẹ̀yin náà, ẹ káàbọ̀. Now, ẹ jẹ́ sáré ṣe léyìí lóní kánmọ́kánmọ́. Ìròyìn kan jáde láàárọ̀ yìí wípé àwọn afẹ̀míṣòfò ISWAP, wípé wọ́n tó ṣe àkọlù ńlá kan tó lágbára lónìí. Ṣùgbọ́n àkọlù èyí tí wọ́n lọ ṣe, àwọn ọmọ tó ń ṣe ìdánwò NECO lọ́wọ́ ni wọ́n lọ bá. Ní nǹkan bí ọwọ́ aago 9 àárọ̀ ni wọ́n lọ bá wọn níbi tí wọ́n ti ń ṣe ìdánwò. Ńgbà tí wọ́n sì débẹ̀, tactics tí wọ́n máa ń lò náà ni wọ́n tún lò. Wọ́n múra bí àwọn ọmọ ológun wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn bolẹ̀ gbogbo àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ń kọ exam lọ́wọ́. Bí wọ́n ṣe rọ́ wọn wọgbó nìyẹn, àtàwọn olùkọ́ wọn méjì, níbi tí vice principal náà wà láàrin wọn. Now, bí wọ́n ṣe rọ́ wọn wọgbó, information tètè tẹ àwọn ọmọ ológun Nàìjíríà lọ́wọ́ àti tójú òfurufú. Bí wọ́n ṣe gbéra nìyẹn. Ọkọ̀ àwọn ọmọ ológun ojú òfurufú tí wọ́n fi mọ́ àwọn attack helicopter yẹn, ó tẹ̀lé wọn. Èyí tí máa ń survey, tí ó mọ wo gbogbo pé location wo ni wọ́n wà, ibo ni wọ́n dé dúró, ibo ni wọ́n gbà, ìyẹn náà tẹ̀lé wọn. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ ogun orí ilẹ̀ ni wọ́n gbéra lójú ẹsẹ̀. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ ọbẹ̀ tó dùn mọ́ mi nínú ni wípé kódà ẹni tó jẹ́ vice principal tọ́lọ́ torí tí kò náà yọ, ó ní bó ṣe di pé ọkọ̀ àwọn ọmọ ológun ó débi táwọn wà, tí wọ́n rí ọkọ̀ ojú òfurufú àwọn ọmọ ológun, pé bí wọ́n ṣe ń sáré nìyẹn. Ó ní kò pẹ́ làwọn gbọ́ ìbọn tí wọ́n ń ró kùsà táwọn ọmọ ológun yìnbọn. Ó léléyìí ló fún àwọn lórí ọ̀fẹ́ láti escape máwọn ẹranko yìí lọ́wọ́. Nígbà tó dé level kan, wọ́n jọ ṣe kínni, wọ́n dojú ìbọn kọra wọn. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, ìròyìn alákọ̀ọ́kọ́ sọ wípé àwọn 10 ni wọ́n ti gbà tí wọ́n ti rescue. Ṣùgbọ́n ìròyìn ẹlẹ́ẹ̀kejì tá a tún rí báyìí ti sọ wípé àwọn tí wọ́n ti rescue báyìí, wọ́n ti ń lọ bí 20. Now, ibi tí ọ̀rọ̀ tá à ń sọ látijọ́ yìí lórí àwọn èèyàn wa tí wọ́n kó lóríire. Now, ẹ wo situation yẹn sìn. Bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ ni information ti dọ́dọ̀ àwọn ọmọ ológun tí wọ́n dẹ̀ gbégbèsè kíákíákíá. Now, À ń sọ̀rọ̀ tàwọn tó ríire ń sìn báyìí, 45 days inú igbó, àwọn ọmọ ọdún 2, ọdún 3 àtàwọn olùkọ́ wọn, wọ́n lé lógójì o. Àti ìrómìíra àti ìrẹ́jẹ̀. Àwa ń pariwo pé kíní yìí ti pẹ́ jù. Mo rántí ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, èmi pariwo dáadáa ńgbà yẹn pé kí wọ́n tètè gbégbèsè. Tọ́rọ̀ bá ti ń pẹ́ sí i, yóò mọ gbọ́n mọ́yàn lọ́wọ́ ni. Now, ẹ wo ohun tó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ lónìí, ìpínlẹ̀ Borno, ìlú kan tí wọ́n ń pè ní Lassa, ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ yẹn ló ti ṣẹlẹ̀. Now, ara àwọn àwòrán àwọn ọmọ tí wọ́n jí gbé lẹ̀ ń wò yìí. Ara àwọn rẹ̀ ń wò, vice principal náà lẹ̀ ń wò yìí. Òun ló wá ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí wọ́n ṣe kó wọn wọgbó, bí àwọn ọmọ ológun náà ṣe tètè pakítí mọ́ra. Kódà along the process àti rescue àwọn èèyàn tá à ń sọ yìí, wọ́n nìkan nínú àwọn ọmọ ológun, ìbọn bá, ó kú, ó gbẹ̀mí mì. Àwọn JTF náà, bí èèyàn bíi méjì.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ni wọ́n farapa. Kẹ́ ẹ lè mọ̀ yìí pé àwọn people yóò ṣe kí ni, wọ́n gbójú bọ̀rọ̀, wọ́n gbójú bọ̀rọ̀. Ṣùgbọ́n tàwọn tó ríire tiwa ni wọ́n ti kọ́ láti jẹ́ yìí, tá à ń fò ní dọ́là, tá à ń fọ̀ lá dọ́là, tá à ń fọ̀ lá. Èmi ò ní wọ́n gbìyànjú o, ṣùgbọ́n kò sí gbìyànjú tí wọ́n gbìyànjú tá a bá ti rà àwọn ọmọ yìí, bí ìgbà tí wọ́n gbìyànjú bẹ́ẹ̀ ló ṣe rí lójú ayé. But ẹ wo response tó lágbára tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Borno lónìí. They were able to rescue them torí wípé wọ́n tètè gbégbèsè kíákíá, wọ́n fagùn, wọ́n jẹ́ kán kó wọn rìn jìnnà, kí wọ́n tètè gbégbèsè lé wọn lórí. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ń ṣe WAEC lọ́wọ́, àwọn ọmọ yẹn lẹ́ ń wò yìí, àwọn lẹ́ ń wò yẹn. Àárọ̀ ìní, láago 9 àárọ̀ ìní níṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Now, principal náà lẹ́ ń wò yìí. Principal kẹtẹ̀ tó wá fún wa ní clear whatever, ṣùgbọ́n principal gan sọ pé òun ò lè sọ iye nọ́mbà àwọn èèyàn tí wọ́n kó. Ó ní ṣùgbọ́n gbà tó yá, táwọn dé level kan nugbó, wọ́n padà kó gbogbo àwọn papọ̀, pé òun kà wọ́n pé àwọn student yẹn pé like 20 something ni wọ́n pẹ̀lú àwọn olùkọ́ méjì. Now, eléyìí tó túmọ̀ sí pé gbogbo iléèwé gan ò ṣe kíni, kò safe, àfi tá a bá ń tanra wa lókù. Kọ́lọ́n kó kó wa yọ ni. Ṣùgbọ́n ìgbésẹ̀ táwọn ìjọba ń gbé nípínlẹ̀ Èkó ń sìn, tí wọ́n ń gbé nípínlẹ̀ Ògùn ń sìn, ó gbọ́dọ̀ dé gbogbo àwọn ìpínlẹ̀ wa tó kù, kó dé Ọ̀ṣun, kó dé Èkìtì, kó dé Oǹdó àti gbogbo àwọn ìpínlẹ̀ wa yòókù, kó máa lọ papọ̀. Òun la máa fi rí wọn flush jáde. Bàbá ṣe ń flush wọn kúrò lẹ́kọ̀ọ́, Ògùn, káwọn ti ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ká máa flush wọn, kí tìpínlẹ̀ Ògùn káwọn náà máa flush wọn, kí tòǹdó, Èkìtì, kí gbogbo máa flush wọn, kí wọ́n padà síbi tí wọ́n ti ń bọ̀, kí gbogbo àwọn àlá wa, kí security tó wà lágbára kó wà ńbẹ̀. Now, ìròyìn jáde ń sìn wípé àwọn ọ̀gá ńláńlá láàrin àwọn ISWAP méje, wọ́n ju ọwọ́ lẹ̀, wọ́n láwọn ò jà mọ́, torí pé bí àwọn ọmọ ológun wa bí wọ́n ṣe fi wọ́n lẹ̀ lọ́rùn lẹ̀, tó jẹ́ pé ah, bẹ́ẹ̀ bá rí bí wọ́n ṣe ń kó ya wọn, kì í ṣe kékeré. Now, àwọn ọmọ ẹ̀yìn wọn tán jọ ń gbébọn 76, wọ́n ní wọ́n ju ọwọ́ lẹ̀. Ṣùgbọ́n question kan tẹ́mi wá ń béèrè, tẹ́mi sì ń retí ìjọba kí wọ́n bá wa address, sáwọn tí wọ́n wá láwọn ò jà mọ́ yìí, ṣé wọ́n tún wá lọ rehabilitate wọn ni, àbí kí ni wọ́n máa ṣe? Ìbéèrè yẹn nílò ìdáhùn o.
Ẹ má gbàgbé o, àwọn ọ̀gá ńláńlá wọn, commander, wọ́n wà nínú àwọn tí wọ́n jọwọ́lẹ̀ tán láwọn ò jà mọ́ o. Now, ṣé yóò wá dọ̀là ń sìn àtún ti gbọ́ wípé wọ́n ti lọ rehabilitate wọn, wọ́n ti deradicalize wọn, wọ́n ti ṣe kinní kan, wọ́n tún wá fẹ́ dà wọ́n pọ̀ máàrin rẹ̀? Ẹ má gbàgbé pé ń jò ní làwọn ọmọ ológun pariwo pé àwọn tí wọ́n fẹ́ kó wá sáàrin àwọn nípínlẹ̀ Borno páwọn ò gbà. Wọ́n yarí mọ́ gómìnà ìpínlẹ̀ Borno lọ́wọ́ wípé láyéláyé àwọn ò ní ever gbà. Now, ìyẹn ìkan ọlọ́nkàn tí ẹ̀ ṣeun tí wọ́n rà àwọn ọmọ yẹn rescue. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ tó tẹpẹlẹ mọ́. A ti gbọ́ announcement wípé wọ́n ti pe àwọn ilẹ̀ òkèèrè kan wá, ṣùgbọ́n tá à ń retí báyìí ni ẹ sáà bá wa ṣe. Ó ti pẹ́ jù. Ẹ̀yin náà wò látijọ́ yìí, ipò wo gan ni wọ́n wà báyìí? Kò yé wa. Now, ẹ wá wo eléyìí sìn, ẹ wo orú ìròyìn yìí sìn. Now, olórí bandit kan rèé, olórí bandit ni, màá sorúkọ ẹ̀ fún yín. Ó ń halẹ̀, ó ń dún kòkò mọ́jọba wípé wọn àti rí nǹkan kan, bóun ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni, pé gbogbo tó sì ń rí yẹn preamble ni. Ẹ wá mọ̀ gbọ́ o, eléyìí tiẹ̀ o ni wọ́n pè ní Kàṣàlà Maha. Kàṣàlà Maha yìí, òun ló gbé ọ̀gá retired ológun, major general, former spokesperson tó kú ságọ́ àwọn ọmọ ológun ní nǹkan bí ọ̀sẹ̀ bíi 2 tó kọjá yìí. Ṣé mọ̀ pé àtìyàwó àti major general yẹn ni wọ́n gbé tọkọ fi kú síbẹ̀? Now, táwọn èèyàn ń pariwo pé, "Ah, bó lẹ ṣe wá rògbò ẹ̀ gbà jáde?" Now, òun ló wá ń sọ fún ìjọba ń sìn. Now, ìkan nínú àwọn ajìjàǹgbara tó mọ àwọn èèyàn yìí dáadáa ló lọ bá wọn ní bùbá wọn, bí ìgbà tí wọ́n sà lọ rọ̀ wípé sinmi, yé pa àwọn èèyàn, ìpakúpa tó kàn ń pa àwọn èèyàn kiri, kí ni wọ́n ṣe fún ọ gan? Ẹ̀gbọ́n tó sọ ni, ó níjọba ló ṣẹ̀wọ̀n, ó níjọba seize property òun, wọ́n gba gbogbo mọ̀lú òun, wọ́n mú àwọn guys òun. Ah, ah. Ó ní wọ́n mú àwọn guys òun, bó ń ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Now, ìyẹn wá ń bẹ̀, ó ń rọ̀ ọ́ wípé dákun, jẹ́ kí kinní ìtàn ẹ̀ ibi tó ti tẹnu bọ̀rọ̀ ni ẹ pé ṣáà ní gbogbo tẹ́ ń ṣe yìí, drama lẹ́ ń ṣe. Ẹ̀gbọ́n tó sọ ni, ó ní gbogbo àwọn ọmọ ológun tí wọ́n máa ń rán wá pé kí wọ́n wá bá òun. Ṣe rí ètò tí mò ń ṣe yìí, ìròyìn tẹ́ ń rí yìí, audio ni, voice record ni, audio ni, èdè Haúsá ló ti sọ, ṣùgbọ́n àwọn ìwé ìròyìn bíi Sahara Reporters àtàwọn ìwé ìròyìn lóríṣiríṣi, wọ́n ti translate ẹ̀ sí èdè Òyìnbó. Lèmi náà ṣe ń sọ fún yín ní Yorùbá yìí. Ṣe rí ẹni tó lọ bá Kàṣàlà yìí, Kàṣàlà Máhà yìí, comrade ni wọ́n ń pè é. Ó terrible gan o. Comrade òun ló lọ sojú àwọn ìjọba, bóyá ìjọba Katsina náà. Ṣe mọ̀ pé Katsina yìí, ibẹ̀ ni wọ́n ti ń dáàbò bo àwọn ọ̀daràn. Ẹ mọ́ gbàgbé tó ti ṣẹlẹ̀ sẹ́yìn nípínlẹ̀ Katsina lórí dí tí wọ́n láwọn fẹ́ ṣe memo tó tàṣírí tú jáde ń jò ní tí wọ́n ní kán tú àwọn bandit, àgbà bandit ilẹ̀. Ṣe ti gbàgbé? Òun rán yín létí ni o. Now, comrade tó wá lọ yìí, tó lọ sojú ìjọba láti lọ bá Kàṣàlà yìí, ló sàn bí ó fọlọ́ǹbẹ̀, ó ní kó gbàgbé ẹ̀. Ó ní wọ́n seize property òun, wọ́n mú àwọn boys òun. Ó nítorí ẹ̀ kán forget pé òun ṣẹ̀ṣẹ̀ ṣe kíni, òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Now, government officials náà lọ báyìí, wọ́n mọ, ó túmọ̀ sí wípé wọ́n mọ ibi tó wà. Now, kí wàá la wá ń wò tá à ń dáhùn èèyàn wọ̀nyí sí gan? Ṣé ń bẹnu pé wọ́n mọ ibi táwọn èèyàn yìí wà ní? Mo rántí ọ̀rọ̀ tí Gumi sọ náà. Ẹ̀yin èèyàn, gbogbo òròyìn ló gbé, kì í ṣe fake news. Gumi sọ, ó níjọba mọ ibi tí àwọn people yìí wà. Ó ní wọ́n mọ orúkọ wọn, wọ́n mọ location wọn. Ẹ wá wo tí ń fọ́ táwú, ìyẹn fọlọ́ǹbẹ̀ dánwò ní kó gbàgbé ẹ̀. Ó ní àyàfi tíjọba bá mú fulfilment agreement táwọn ṣe. Ó ní bíbẹ̀ ẹ̀kọ́ pé gbogbo ìgbà tí pé oníṣe bí ó rí sí pé wọ́n ti fẹ́ máa dáko, pé kò sí anybody tí ó roko dá, pé bó bá ṣe ń lọbẹ̀ ló ń lọ wọn pa wọ́n, ló ń wọn kó wọn. Kẹlẹ̀ wo level bí tá a dé o. Torí ẹ̀ ló jẹ́ mọ́ béèrè béèrè yẹn lẹ́ẹ̀kan pé ṣé àwọn ISWAP tí wọ́n ní wọ́n ti surrender páwọn ò jà mọ́ yìí, ṣé wọ́n á tún lọ padà rehabilitate wọn ni? Ẹ mọ́ gbàgbé páwọn ọmọ ológun náà yarí páwọn ò fẹ́ kí wọ́n wá kó àwọn ẹranko wá bá wọn káwọn jọ máa ṣiṣẹ́ fẹ́, pé kò sí nǹkan tó jọ.
Ṣé kìí ṣe àwọn yìí náà ni wọ́n lọ ń fún Kàṣàlà ní information? Ṣé ti gbàgbé bí àwọn oṣù bíi mélòó kan, oríṣiríṣi nǹkan tó ju àwọn ọmọ ológun rí, àmọ́ iye àwọn GOC tí wọ́n gbẹ̀mí wọn? Ṣé kìí ṣe àwọn tí wọ́n ń dàpọ̀ mọ́ wọn yìí náà ni wọ́n lọ ń fún wọn ní information? Torí ẹ̀ ṣe rí, ọ̀nà wá jìn lu yìí o. Ọ̀nà wá ṣe kí ni? Ọ̀nà wá jìn, ọ̀nà wá jìn. And pẹ̀lú àwọn nǹkan tí mo dẹ̀ ń rí, mo ń wò ó, ṣé a rí lè ṣe tán? Ṣé a rí lè ṣe tán àbí we are just playing? Ní tó wá ń dùn mí bẹ̀ ni wípé ẹ̀mí àwọn èèyàn kan ló kàn ń ṣòfò lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí o. Ẹ̀mọ́ iye ẹ̀mí tó ti ṣòfò dànù. Kéèyàn jáde kó dẹ̀ mọ́ sọ gbangba wípé àwọn tó ń rán wá, àwọn guys ni wọ́n, kẹ́nìtì tó ṣẹlẹ̀, wọ́n ti kọ́kọ́ sọ fóun síwájú. Yẹ́rì pé ọlọ́mọdé àwọn chance ń lu yìí. Ṣùgbọ́n àgbọ̀n tíjọba, pàápàá jùlọ àwọn ológun, tí wọ́n máa sọ lórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí Kàṣàlá sọ yìí, comrade lórúkọ ẹni tó lọ bá, tó represent ìjọba, tó lọ, ó lọ bẹ́ẹ̀ ni o, pé kó jọ kó dákẹ́ ọ̀rọ̀ káàkiri máa pààyàn, káàkiri pààyàn, pé kó jẹ́ kó dópin, pé tó bá kàn tí kọ́kọ́ dá dúró náà, àwọn ó ṣẹ̀ṣẹ̀ wá jókòó, àwọn ó bá jókòó àlàáfíà, pé àwọn wà mọ táwọn máa ṣe. Ṣùgbọ́n nǹkan tó kọ́rọ̀ kọ́kọ́ ṣe ni pé kó kọ́kọ́ dá ìṣọ̀rọ̀ kápá ń gbẹ̀mí àwọn èèyàn, kó kọ́kọ́ dá dúró náà, ṣùgbọ́n ò ní dá dúró àyàfi tíjọba kọ́ bá gbọ́ tòun. Ẹni ẹ̀mọ̀ wò nílùú tó lọ́ba tó níjòyè, kí nuisance kan, ẹranko ẹranko játijá ẹ bá dẹ̀ rán kí náà dáadáa yìí, tí bá ṣe ìbọn tí wọ́n ń gbé lọ́wọ́, kí náà já mọ́. Ṣùgbọ́n ìbọn tí wọ́n ń gbé lọ́wọ́, òun náà ni wọ́n fi ń gara, tí wọ́n fi ń ibi kan ni wọ́n ti ń rí ìbọn, ìbọn kan náà ń kó bọ̀ fún wọn, ìbọn ni wọ́n ti ń rán àwọn jagamu jagamu tí wọ́n ń lò. Ẹ̀yin èèyàn, eléyìí ni mo rí, mo rò pé ẹ má jẹ́ oúnjẹ mi nìkan ni màá gbọ́. Sahara Report, oríṣiríṣi ìròyìn ló gbé, ṣùgbọ́n inú mi dùn síta àwọn ọmọléèwé yẹn tí wọ́n rí gbà lẹ̀. Ṣùgbọ́n ẹja fi mọ́ báyìí, bàbá tó ṣe tún ráwọn nǹkan míì, àwọn kúkú tuntun gbìyànjú ká máa fi tó ẹ̀yin èèyàn wa létí gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé àní jẹ́ kí etí yín ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, àdúgbò àmọ́ rírì tẹ́ ń ṣe fún wa o, ẹ ṣeun o. Láìpẹ́ láì jìnnà, á tún jọ pàdé. Ó dìgbà kan náà, ẹ ṣé.